Ẹ̀yin mùsùlùmí ọmọ Yorùbá, ẹ rójú ayé àbẹ́ òrí. Lẹ́yìn tí wọ́n ti lu Deborah, ọmọléèwé pa ní Sokoto, tí wọ́n dáná sókùú ẹ̀, tóníkálukú sì ń sọ bọ́rọ̀ náà ti ká wọn lára tó, àwọn mẹ́ta kan sọ̀rọ̀. Ọ̀rọ̀ wọn fẹ́rẹ̀ ṣe kókó ju tàwọn tó kù lọ. Àkọ́kọ́ ni tìmáàmù láti mọ́ṣáláṣí ńlá ní Saudi, Shehu Alazim Alhakeem. Ó ní mùsùlùmí kan ò gbọ́dọ̀ pààyàn lọ́wọ́ ara ẹ̀, àfi kó tọwọ́ ìjọba wá. Bẹ́ẹ̀ ni pé wọ́n bú ànábì kì í ṣohun tí wọ́n gbọ́dọ̀ torí ẹ̀ pẹ́nikẹ́ni. Ẹnì kejì ní Shehu Gumi, ẹni tó ń fi gbogbo ọjọ́ ayé ẹ̀ gbèjà àwọn Boko Haram àtohunkóhun tó bá ní í ṣe pẹ̀lú Islam. Gumi nígbà tànàbí Muhammadu fúnra ẹ̀ wà láyé, àwọn èèyàn ń bú u lójú òun gan alára, kò sì ní kí wọ́n torí ẹ̀ pẹ́nikẹ́ni nínú wọn. Nígbà tí wọ́n ń béèyàn lójú ẹ̀ tí ò torí ẹ̀ pa àwọn tó ń bú u, kí wàá làwọn kan ó máa pààyàn lórúkọ ẹni náà sí lẹ́yìn tí tọ̀hún ti kú. Gumi ṣàlàyé pé tẹ́nikẹ́ni bá pẹni tí kì í ṣe mùsùlùmí lẹ́yìn tí wọ́n ti jọ gbà láti máa gbéǹgbé àlàáfíà bíi orílẹ̀-èdè, tọ̀hún ò ní rálùjọ́nnà wọ̀ láéláé. Bírú ọ̀rọ̀ báyìí bá wá látẹnu Gumi, nǹkan pàtàkì gbáà ní fẹ́ni tó bá mọrú ẹni tọkùnrin náà í ṣe àti bó ṣe mọ̀ nípa òfin ẹ̀sìn Islam yìí tó. Ẹnì kẹta tó sọ̀rọ̀ lórí ikú Deborah lọ́jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá ti àjọ MURIC. Ẹni tó bá mọ MURIC, tọ̀hún náà mọ̀ pé kódà kí gbogbo ayé kọjú síbì kan, MURIC lè kọ̀yìn síbẹ̀ tí ó ní Islam lòun ń jà fún, iṣẹ́ ànábì lòun ń ṣe. Ṣùgbọ́n MURIC jáde, wọ́n ní kò sẹ́ni tó ń ṣerú aburú táwọn jàǹdùkú Sokoto yìí ṣe láyé mọ́, pé kò sí ìbanilórúkọjẹ́ tàbí èébú kan nínú ẹ̀sìn tó tóbi tó ká torí ẹ̀ gbẹ̀mí ara wa. MURIC lóhun táwọn jàǹdùkú yìí ṣe ní Sokoto kò bá lànà ẹ̀sìn Islam rárá pẹ́ẹ́. Níbi tá à ń lọ gan-an la dé yìí, níbi tí kókó ọ̀rọ̀ sì ti wà fáwọn èèyàn wa tí wọ́n ń ṣe Islam nílẹ̀ Yorùbá nìyí. Àwọn tí wọ́n ń gbé Fúlàní mọ́ra, tí wọ́n ń gbá Haúsá Niger mọ́ra, tí wọ́n ń pè wọ́n lọ́mọ ìyá àwọn bí ẹni tó gbọ́mọ ejò sábẹ́ ni o. Wọn ì sọmọ ìyá yín rárá. Ṣẹ́yìn náà ti gbọ́ ọkùnrin tí wọ́n ń gbàwòrán ẹ̀ kiri tó ń lérí inú fídíò pòun lòún ṣáná sí Deborah lára. Wọ́n ti wá a pé kí wọ́n mú un, ṣùgbọ́n wọ́n lọ́mọ Niger ni, ó ti sá lọ sọ́hùn-ún. Ṣẹ́yìn náà rójú ayé àbẹ́ẹ̀rí. Ọ̀pọ̀ àwọn àlejò níjọba wa ti fìwọ́ ẹlẹ́yàmẹ̀yà àti ká lè ṣòjóró lásìkò ètò ìbò àtètò ìkànìyàn kó wọ orílẹ̀-èdè yìí tí wọn ò mọ nǹkan tí wọ́n ń pè ní Nàìjíríà, tí wọn ò màjọṣe tó wà láàrin Haúsá, Ìgbò àti Yorùbá rárá. Nídìí èyí, láti pààyàn kò jẹ́ kinní kan lójú wọn. Bẹ́ẹ̀ ẹ̀sìn Islam kọ́ ni wọ́n ń ṣe, wọ́n kò kẹ̀sìn náà kọ̀ọ̀kan nínú àṣà wọn ni. Àbí kí nìtumọ̀ ẹ̀sìn tá à ń ṣe tí a kò níwà ìfẹ́, tí a kò níwà bíi Ọlọ́run? Ẹ̀sìn tá à ń ṣe tí a fi ń ṣaburú, tá à ń ṣebi. Dájúdájú eléyìí kì í ṣe Islam. Àṣà ẹranko tó wà lára àwọn èèyàn náà láti ibi tí wọ́n ti wá ni. Àwọn tí wọ́n ń gbénú igbó pẹ̀lú màálùú, tí wọ́n ń gbénú igbó pẹ̀lú ẹranko, tíjọba wá torí ìwà àbàjẹ́ tí wọ́n kó wọn wá àárín ìlú wá. Báwo nìwà wọn ó ṣe bá téèyàn gidi mu? Nítorí ẹ̀ ń gbogbo Yorùbá yóò ṣe yẹra fáwọn alákatakítí ẹ̀sìn, nítorí ó dì nìrònú àwọn èèyàn yìí bọ́ sí. Bẹ́ẹ̀ ni wọn kì í ṣọmọ ìyá yín níbì kankan. Fúlàní kọ́ ló mẹ́sìn Islam délẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni kì í ṣàwọn Haúsá, àwọn Lárúbáwá fúnra wọn ni. Kò sì gbọ́dọ̀ síbẹ̀rù tàbápọ̀npàkan fáwọn èèyàn náà láàrin àwa mùsùlùmí Yorùbá, nítorí púpọ̀ nínú wọn ò tiẹ̀ mọ kéwú táwọn èèyàn tiwa. Ayé la bá fá, ayé la bá mọ̀lẹ́, ọ̀sán gangan nígbàgbọ́ dé. Orin táwọn bàbá wa ń kọ látijọ́ rèé láti fi hàn pẹ́sìn yìí ti pẹ́ lọ́dọ̀ tiwa. Ṣùgbọ́n kò sẹ́ni tó ń torí ẹ̀ pààyàn nílẹ̀ Yorùbá. Ká má rí i. Ǹjọ́ ọmọ Yorùbá kan lè díjú mọ́rí lọ́sàn-án gangan kó sì máa jùkò lẹ́dẹ̀ ẹgbẹ́ ẹ̀ títí tí tọ̀hún ó fi kú, tí ó sì tún ṣáná sí i? Bẹ́ẹ̀ ni tọ̀hún kì í ṣọlẹ̀, kì í ṣajínigbé, kì í ṣàjẹ́ tó ń pààyàn. Àánú Yorùbá ò ní jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ìfẹ́ ni àánú, ìfẹ́ yìí sì lọ́lọ́run. Kí gbogbo wa yáa gbọ́ dáadáa. Níbi tẹ́ ẹ bá ti rí alákatakítí ẹ̀sìn, ẹ jìnnà sí wọn o.
Ẹ ṣọ́ra láti pe Fúlàní àtàwọn Haúsá Niger tẹ́ ẹ kò mọ̀ rí lọ́mọ ìyá yín nítorí ẹ̀sìn. Aṣekúpani ni wọ́n. Ọlọ́run ò ní í jẹ́ á kúkú ọ̀rọ̀ o. Aburú ò sì ní í bá wa nílẹ̀ Yorùbá yíkáyíká. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.